Jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ǹjẹ́ ká máa kí yín pé ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ àárọ̀, ẹ káàsán lápá ibi tó jẹ́ pé ọ̀sán ni, ẹ káalẹ́ o lápá ibi tó jẹ́ pé ọwọ́ alẹ́ ni. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà látún ti ń kí yín káàbọ̀ pé ẹ káàbọ̀ sórí ètò wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Ayébọ̀bọ̀ ṣàlàyé kinní kan pé a wà nínú àwọn ìpàdé kan. Ìpàdé tá a dẹ̀ ń sọ yìí, ìpàdé kó lè dáa ni. Tẹ́ ẹ bá wojú wòran yín, ẹ rí i pé mo lálejò. Ẹ̀yin tó bá jẹ́ pé orí rédíò lẹ ti ń gbọ́ wa, ẹ máa bá wa dá sọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí. Ẹ sì máa padà rí ojú àlejò mi tí ètò yìí bá dé orí YouTube. Tó bàbá, ẹ bá ń kí àwọn aráalé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní àsìkò tó bá wù kẹ́yìn wà ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, torí a ò gbọ́dọ̀ fi àkókò táwa wà ń bí àbí kíra wa nìkan. Gbogbo àgbáńlá ayé pátá ni wọ́n ti ń gbọ́ ètò Quadri Hamzat lórí QH Radio tó kalẹ̀ sílùú Accra tó wá kárí ayé.
Bẹ́ẹ̀ni, láti Ghana lọ sí gbogbo àgbáyé
lọ sí gbogbo àgbáyé. Ambassador Dr. Basọ̀run Akínpẹ̀lú Tìjàní lórúkọ tèmi.
Ẹ̀yin èèyàn, mo sọ fún yín pé ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò lálẹ́ yìí, ọ̀rọ̀ ikú Mohbad, ọ̀nà wo ló gbà tá a ṣe fẹ́ fi ọ̀rọ̀ wá àwọn oní tíátà lẹ́nu wò, torí pé ambassador kì í ṣe ẹni tó jẹ́ àsáwọ̀ nínú oní tíátà. Wọ́n ti rìn gan-an. Ipò wo lẹ́ẹ̀dì mú nínú ẹgbẹ́ oní tíátà ìpínlẹ̀ Èkó?
Nínú ẹgbẹ́ onítíátà tiwa, Theatre Art and Motion Pictures Practitioners Association of Nigeria, TAMPAN, mo jẹ́ chairman ní ìjọba ìbílẹ̀ Ajérọ̀mí Ìfẹ́lódùn.
Ok, chairman.
Chairman ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀kọ́ ti ṣe tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún dìbò ni àbáwọn ẹ̀kan nìkẹ́ tó bọ́ bẹ́ẹ̀?
Ah, ìbò ni o, ìbò. Ẹgbẹ́ TAMPAN kọjá pé lọ́ọ́ máa ṣe, ó máa ní tó máa ṣe débẹ̀ káwọn èèyàn tó sọ pé ó yá, ẹni ìlà tó fẹ́. Ìlú ló máa ń sọ pé.
Pé ẹ ṣe kínní, ẹ ṣe dáadáa.
Pẹ̀lú ògùn.
Ẹ ẹ̀ẹ́dẹ̀ ṣe kejì lulẹ̀, ẹ tún wọlé.
Àtúnwọlé, àánú Ọlọ́run ni.
A jẹ́ pé Ọlọ́run ní jẹ́ ẹ̀sùn kó lórí tẹlifíṣàn, torí gbogbo ó sì kínní, ó lulẹ̀, ó sì kejì, kódà ó ti ẹ̀sùn
ó lulẹ̀, sọkún. Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, bí a ṣe ń ṣètò lọ, àwọn ìbéèrè tẹ́yin náà bá fẹ́ béèrè lọ́wọ́ àlejò mi, mo fẹ́ kẹ́ máa rò sílẹ̀ bí ẹ ṣe ń gbọ́ wa lọ lórí ètò yìí. Ambassador, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń fi ẹ̀sùn kan ẹ̀yin onítíátà. Tá a bá ń sọ̀rọ̀ nípa olórin, ẹni tó jẹ́ olórin àti onítíátà tó fi máa wà tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, a gbàgbọ́ pé amúlùdùn gbogbo wa. Kí ló wá dé tó jẹ́ pé bí gbogbo ayé ṣe pariwo tó, a gbọ́ pé ẹgbẹ́ onítíátà dìde lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ọmọ yín kan sì ń bẹ, ìkan lára àwọn ọmọ yín, ọmọ di méjì, kí ló kọ bàbá di méjì yẹn náà?
Azeez Jaduade.
Ṣé àwọn Làṣìṣì Jàdùadé, kí ló kọ ọmọ wọn?
Bàbá ni Waheed Jaduade, ọmọ wọn Làṣìṣì Jaduade.
Ẹ ṣeun, Waheed Jàdùadé làwọn.
Ní àwọn, yes.
Ọmọ wọn tó jẹ́ Azeez Jàdùadé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣó ní àlàjẹ kan tó máa ń pè?
Ọlá náà.
Lédè kan sá, wọ́n lọ ṣe pátì kan bóyá ní Ìjẹ̀bú ní táìmù kan, wọ́n ní à ń yìnbọn òkè, ìbọn balẹ̀ kẹ́, àbí bóyá bí ọrùn àbí ọ̀tá àbọ̀n yẹn wọ́n ló wálẹ̀, ó balẹ̀ kẹ́. Á rí gbogbo àwọn Ọdúnládé bí wọ́n ṣe ń sáré káàkiri tán pariwo tán pé commissioner of police ní tòtò gbà yẹn. A rí pé Mohbad olórin ni, olórin tó dẹ̀ jẹ́, kò ń ṣe Ìgbò, kò ń ṣe Haúsá, ọmọ Yorùbá ni. A dẹ̀ mọ̀ pé ẹ̀yin onítíátà ń tẹ́ bá tẹnu mọ́, ìjọba ò ní sọ pé àwọn ògbọ́n tẹ́ ń sọ, àárí kẹ́ ẹ kópa tàbí kẹ́ ẹ sọ̀rọ̀. Àwọn ọ̀gá Bello, Ọdún Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀ àtọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́kàn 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 tó fi lórí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ lọ́gàá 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 náà ṣẹ̀yìn. Ṣé Mohbad ṣẹ̀yìn ni àbí kí ló dé tá a fi rí pé ẹ̀yin tíátà ẹ̀ ti ẹ̀ dá sọ̀rọ̀ náà?
Ẹ ṣe gan, olóòtú àti olùdarí. Even tí Mohbad bá tiẹ̀ wá sẹ́yìn, ṣé wọ́n ní tá a bá ń jà síbi kákú ni, débi pé Mohbad ò ṣe ẹnìkankan. Ha, bàbá, adìẹ ń làágùn o.
Adìẹ ńlá gùn.
Ìyẹn ni ò jẹ́ ká mọ̀. Ọmọ ológo ni Mohbad. Ó kọjá ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ síta máa ní kò kàn wá. Látòrí àwọn ọ̀gá lọ́gàá lórí àwọn tó tún jọmọ nísàlẹ̀, kò sẹ́ni tí ò kó ipa ribiribi, ṣùgbọ́n wọ́n ní tí ọwọ́ ẹni ọ̀bá yìí tí ìtẹ̀kù dà, wọ́n béèrè kó tó pa abẹ́.
kò ní lè béèrè kú tó pa bàbá ẹ̀.
Ibi tíṣẹ́ ń lọ dé, mo nígbàgbọ́ pé by the time tá a bá ṣe, tọ́lọ́ ń bá wa ṣe, kí n má tó pé tọ́lọ́ ń bá fún wa ṣe, tọ́lọ́ ń bá wa ṣe tó jáse yọrí, gbogbo yín náà máa yìn wá. Ẹ máa yìn wá. Ọ̀rọ̀ Mohbad kọjá ọ̀rọ̀
Ṣé pé ẹ̀ ń gbégbèsè lábẹ́nú?
Gidi gan.
Inú mi sì dùn fún tẹ́ sọ yìí.
Gidi, tí n bá sọ fún yín pé gidi gan, kò ń ṣe ìgbésẹ̀ pẹ́pẹ́pẹ́ gan, àwọn ìgbésẹ̀ tí ìpàdé ń wáyé lóòrèkóòrè lórí ẹ̀.
So ẹ tí fẹ́ gbé síta ni?
Kò ṣeé gbé síta.
Kò ṣeé gbé síta.
Ṣé ipá wa ò láṣìírí?
Tẹ́ bá ti gbọ́rọ̀ tábà, gbogbo ayé ti gbọ́.
Bó ṣe rí nìyẹn ló fi máa ń jẹ́ pé tá a bá kí nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí, ẹ máa wò láàrin bíi ọ̀sẹ̀ 2 sí 3 rí àwọn tá a bá gbọ́ pé èèyàn bíi méjì mẹ́ta papòdà ọjọ́ ní tíátà, wọ́n tó ti ń para wọn o.
Kíákíá wọ́n ti lọ.
Ìjọ wo nílẹ̀ mọ́tẹ́yìn òkú?
Kò sí.
Ṣùgbọ́n torí àṣírí táwọn ò ní, anything tá a bá ti ṣe, ó máa go viral. Tó bá dẹ̀ ti go viral, ṣe é dẹ̀ mọ̀ pé bad news ló máa ń spread.
Kíákíá kíákíá ni.
Torí ẹ̀, à ń láti wà very careful and most especially tí wọ́n bá ń dì pẹ̀lú àwọn tán bá dàbí pé wọ́n fẹ́ lágbára.
Yorùbá lálẹ́ sọ yẹn, téèyàn bá ń dì pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ lágbára.
Wọ́n fẹ́ lágbára.
Ah, gbogbo ọ̀rọ̀ kọ́ lẹ́ẹ̀ máa sọ síta. So ó túmọ̀ sí pé báwọn yẹn ṣe ń pariwo pé yẹn ẹgbẹ́ onítíátà ẹ̀ dá sọ̀rọ̀ Mohbad, ṣé pé ẹ̀ ń dá sí ọ̀rọ̀ Mohbad lábẹ́nu?
Àwọn tó ń sọ bẹ́ẹ̀, mi ò bú wọn. Tí wọ́n ń expect ni wọn ò rí, àbí kí n sọ pé ni wọn ò tí ì rí.
Kí náà expect?
Nǹkan expect ni kí ká sọ pé àwọn tíátà kóra wa jọ, àwa bọ́ sí ojú ọ̀nà, bóyá sí rally, àbá ń pariwo lórí social media, àbá lọ sórí TV. No. Nǹkan expect nìyẹn.
Ariwo Social media ò dé gbà yẹn lẹ̀.
Gbà yẹn lẹ̀, bíi kéèyàn ṣe àwọn ìgbésẹ̀ tó bá lẹ́tọ̀ọ́.
So ẹ̀yin ẹgbẹ́ onítíátà, ó láwọn ìgbésẹ̀ abẹ́nú tẹ́ ń gbé lórí ọ̀rọ̀ Mohbad.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ah, inú mi ti dùn. Mo sì mọ̀ pé gbogbo àwọn tó ń gbọ́ yín, ah, ara tiwọn náà máa fúyẹ́.
Bàbá, àti ẹ̀ gbọ́dọ̀ má gbé gbèsè. Ìdí tá a fi gbọ́dọ̀ má gbé gbèsè ni pé, ṣé ẹ mọ̀ yìí pé kò kàn mí, kò kàn mí, ó lè padà wá kẹ́ni tó máa kàn tó máa fi kàn ní.
Ẹ ṣáà wò.
Ẹ jẹ́ ká wo láti bí ní ayé ìgbà kan rí. Àwọn ọdẹ kùmọ̀ nìkan náà máa ń lò, kò tí ì sádà, kò ì síbọn, kò ì sáàké.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni Ibi kùmọ̀ ni ẹ ti bẹ̀rẹ̀.
Ibi kùmọ̀ náà ti bẹ̀rẹ̀ ọdẹ. Ó wá lójú irú ẹranko tán lè pa. Sẹ́yìn amúkùmọ̀ dání, adó wájú kìnìún, á ló fẹ́ pa kìnìún.
Ó lójú. Rárá. Ajá lásán, èèyàn ò lè dún wájú ajá kó á mú kùmọ̀ lọ báyìí.
Èèyàn lè dún wájú ajá pẹ̀lú kùmọ̀. So àwọn ẹran tó máa ń pa ń gbà yẹn ni bí ẹtu, ìgalà, kankan tó bá ti ju kùmọ̀ fún lórí.
Bí òkété.
Bí òkété. Ọdẹ wa ń lé ẹtu kan lọ lọ́jọ́ kan. Ó ń sá, ó dẹ̀ ń bẹ àwọn ẹranko tó lágbára ẹgbẹ́ ẹ̀ tó ń gba wájú wọn kọjá pé ẹ gbà mí, ẹ dákun, ẹ gbà mí, ẹ má jẹ́ kọ́lọ́dẹ ìpa mí, torí tó bá pa mí, gbogbo wa ni ó kàn. Ìyẹn ló bí àwọn ẹranko tó lágbára nú.
Ah, ó ṣe wọ́n pàwọ́ ṣe àwa nìkan tí yóò kàn ro wa.
Ó sì á kan àwa. Wọn wo bẹ̀ títí tọ́dẹ fi ju kùmọ̀ fún ẹtu.
Tó ó sì pa.
Ó sì pa. Ńgbọ̀ wá gbẹ́tu délé, níbi tó ti fẹ́ máa sáyẹn ẹtu ni àgbẹ̀dẹ ti dé lónìí. Ah, n tó ń wá látijọ́ yìí tó ń dáṣẹ́ òun dúró ní kíni? Ó ní awọ ẹtu yìí ni. Kí ló fi ṣe? Ah, n ló ń wá tó ń fẹ́ fi ṣe fínà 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 tó máa fi fínà. Àgbẹ̀dẹ bá gba awọ ẹtu.
Ó gbà lọ́wọ́ ọlọ́dẹ tó pa.
Ó gbà lọ́wọ́ Tó pa á, ló bá fi ṣe ohun tó fi ń fínà lágbẹ̀dẹ. Kíní yìí ni àgbẹ̀dẹ lò tó fi fínà, tó fi rọ àdá, tó rọ àáké, tó rọ ìbọn.
Awọ ẹ̀tù yẹn ló lò.
Awọ ẹtu yẹn ló lò
tó fi rọ gbogbo nǹkan tó fẹ́ rọ.
Ló wá fà tó fi jẹ́ pé ńgbà tí ìbọn ti dé, agbára ti wá dé sọ́wọ́ ọdẹ. Àwọn ẹranko tán lágbára tẹ́lẹ̀ tí wọ́n gbìjẹ́ ẹtu, àwọn náà wá padà ń jẹ̀yà ẹ̀.
Wọ́n lágbára, ṣùgbọ́n wọ́n gbìjà ẹ̀tù títí tọ́lọ́dẹ fi pa ẹ̀tù.
Fi pa ẹtu Tí àgbẹ̀ ọlọ́dẹ wá pa ẹtu tán, ó gbàwọ̀ ẹtu fún alágbẹ̀dẹ, ó fi rọ fínáfínàfíná tán, fi wá ń pa ẹran tó lágbára lénìí. Ṣé kò wọ́n kàn wọ́n gbà yẹn lóòótọ́? Ṣé kò ti kàn wọ́n lénìí?
Àwọn ọjọ́ sí tán wá lò náà fi ń padà rí àwọn pa.
tán wá lò Padà ń rí àwọn pa báyìí. Torí ẹ̀, a gbọ́dọ̀ káwọ́ gbéra.
Lẹ́fi ní pé ọ̀rọ̀ Mohbad kò ṣe nǹkan tẹ́ káwọ́ gbéra.
Rárá, rárá.
Ẹ kí lẹ wá rí sí ti àwọn èèyàn tí wọ́n ń pariwo social media pé àwọn tíátà ò dá sí o, àwọn tíátà ò dá sí o, àmọ́ tí Mohbad ṣe fún wọn, wọn dá sọ̀rọ̀ yẹn o?
Tí mo lè sọ ńbẹ̀ náà ni pé nǹkan expect ni wọn àti rí. Ariwo dẹ̀ kọ́ ni music.
Ariwo kọ́.
Kò sí tó dàbí àṣeyọrí. So kọ́lọ́run jẹ́ ká máa ráṣeyọrí ṣe.
Ẹ̀yin gẹ́gẹ́ bí chairman Ajérọ̀mí Ìfẹ́lódùn nípínlẹ̀ Èkó, ṣé ẹ̀yin àtàwọn ọmọ ẹgbẹ́ yín, ṣé tiẹ̀ máa ń sọ̀rọ̀ kan bí a ṣe tí ìrídàjọ́ òdodo lórí ikú tó pa Mohbad yẹn?
Ẹ sà.
Ṣé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní mítìnì yín, ṣé ẹ máa ń sọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí chairman fáwọn tíátà ń bẹ̀?
Ìdí tá a fi gbọ́dọ̀ máa sọ̀rọ̀ kan ni pé àmẹ́ tó máa kàn lọ́la, tẹ̀ tó délé ni la rí.
Àmẹ́ tó máa kàn.
Àmẹ́ tó máa kàn lọ́la. So tá a bá wá sọ̀rọ̀ kan, tá a bá fi dágun lá, Ọlọ́run ní í jẹ́ kó padà kàn wá.
Àmín, àmín.
So torí ikú Mohbad, ó tiẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé mo jí láàárọ̀ ọjọ́ kan tí mò ń béèrè lọ́wọ́ ọmọ mi pé, ẹ dákun, èmi àti Mohbad pàdé rí níbo láti mọ́ra? Tó wá di pé mo á di pé mò ń Mohbad, kí n tèmi àti Mohbad?
Ẹ lálàá rí. Kò sí báyìí ṣe fíìmù rí.
Kò tí bá wa ṣe fíìmù rí, àbí kí á ní tó ikú ọmọ yẹn ò kò ń ṣe tó yẹ kó kàn lọ bẹ́yẹn téèyàn ò bá níkà.
Ọkàn mi balẹ̀. Ẹ wá jẹ́ á gbọ́ bí ẹ̀yin gan ṣe ń bá ìrìn àjò yín bọ̀ nínú iṣẹ́ tíátà, ní táwọn èèyàn fẹ́ gbọ́, torí tí àwọn message tí mo ti gbà kẹ́ tó wọ stúdíò ó ti pọ̀ gan. Àwọn èèyàn ní ẹni dídí báwọn bí yín léèrè pé ipa wo lẹ̀yin oní tíátà ń kó lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad àti lórí ìdájọ́ òdodo tá à ń béèrè fún. Inú mi dẹ̀ dùn pé ẹ ti yànnàná àárín yẹn kúrò ń bẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ambassador, gẹ́gẹ́ bí chairman àwọn onítíátà Ajérọ̀mí Ìfẹ́lódùn ìpínlẹ̀ Èkó, báwo lẹ ṣe ń bá ìrìn àjò yín bọ̀ tẹ́ fi bá débi tẹ́ bá délé ni?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lórí gbogbo ọpẹ́ tọ́lọ́run ni.
A fẹ́ gbọ́ díẹ̀ nù tán yín bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀. Ẹ̀ pé ẹ̀ mo sọ pé irú èmi ń sìn, èmi ò ṣun tíátà, kò sí ipò tí mo lè wà kí nǹkan bẹ sáré èyí tíátà kìíní mo fẹ́ mọ̀ sí chairman léni léni léni, kò lè possible. Aláti máa bá bọ̀ láti ibì kan kẹ́ ẹ tó wá lè jáde pé ẹ ṣàyà gbangba pé ẹ fẹ́ contest, ẹ tó wá contest tán, ẹ tó wọlé. Ọdún mélòó lẹ fi ṣe sáà àkọ́kọ́?
Ọdún 4.
Odidi ọdún 4 ni, kò ṣe ọdún 2.
Ọdún 4.
Kéèyàn wá tó tó ṣe ọdún 4 tán kó tó tó sọ pé òun fẹ́ ṣe sí i. Ẹ já gbọ́ ìrìn àjò yín bẹ́ẹ̀ ṣe ń bá iṣẹ́ tíátà yìí bọ̀.
Ṣe rí ní ti iṣẹ́ tíátà yìí náà, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa ń sọ pé orí ló máa ṣe àṣelà, pé mo máa kọ́kọ́ appear lórí stage, torí téèyàn ò bá ṣe stage, kò tí ì ṣe tíátà ayé ìgbà yẹn, yàtọ̀ sí èyí tí à ń rí tán ṣe káàkiri lénìí. So tí máa kọ́kọ́ gun stage, mo wà ní school nígbà yẹn ní ìlú kan tán pè ní Lálùpọ̀n. That was 1985 mo kọ́kọ́ gun stage. Ọ̀gá mi ń gbà yẹn, class teacher mi ń gbà yẹn, Dr. Fẹsọ̀ Oyewọlé, òun ló sọ pé, "Oya, go and do it, you can do it." Mo bá sọ ọba lọ́dún náà lọ.
Ẹ ṣe ọba nù ṣe tíátà.
Lórí stage lọ́dún náà lọ. So láti gbà yẹn, tí n bá kọjá ládùúgbò, ó kéré gan bọ̀tọ̀ ọba, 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 èmi ò ríro.
Lóòótọ́ ẹ kéré.
Ó kéré gan, ṣùgbọ́n gbà tó lọ ń pé ọ̀nà tún ni nígbà tí àwa dẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ní iṣẹ́ tí àtorí ẹ̀ wá sẹ́kọ̀ọ́. Iṣẹ́ àkọsẹ́ ọwọ́, furniture, àṣe graduation. Ok, ẹ jẹ́ káwa náà lọ gbòòrò.
So, Èkó lẹ ti kọ́ furniture yẹn?
Ah, láti Ìbàdàn ni.
Lẹ ti kọ́ furniture?
Láti kọ́ furniture. So ibi tá a ti ní ká tiẹ̀ ká wá iṣẹ́ lọ sí gbòòrò, bóyá lè rí àrí furniture ṣe mọ́. Nígbà tá a dẹ́kun, tá a bẹ̀rẹ̀, àwọn tá a bá wọ́n sọ pé, ah, ó bá àwọn kan ń bì.
Furniture ṣe ṣe ń bì.
Àwọn kan ò tí ì máa ríṣẹ́ gbà, bíi ká kóṣẹ́ kalẹ̀, bí a ṣe ṣé àtàṣe káwọn council wa kó.
Ah, ẹ ti ṣe àwọn àga tí ẹ máa ṣe sẹ́gbẹ̀ẹ́ títì.
Dáadáa.
Tọ́lẹ́gbẹ̀ẹ́ títì náà máa tò sí.
Kí council wa kó. Àti pé gbèsè bá tún gorí gbèsè, aláṣẹ à ń fà wá, ẹbí tá a ti gbowó tá a fi complete iṣẹ́ ń fà wá. Ìyẹn ló fún wa dé di transportation.
Ok, ẹ tún súnmọ́ bí ṣe transportation.
Àwa mọ́tò dáadáa lẹ́kọ̀ọ́, àwa mọ́tò èrò.
Àwa mọ́tò company. Passenger ló kọ́ sọ fún mi pé iṣẹ́ tó ń ṣe yóò fi tiẹ̀, màá bẹ́ẹ̀ wá ṣe sí company. Mi ò mọ̀ rí rárá. Ó kàn ti máa ń wọ mọ́tò mi dáadáa dáadáa. Ó ní àbúrò tí máa ń ṣe yìí, àwọn tó ń ṣiṣẹ́ yìí ò ń ṣe báyìí, ó ń di iṣẹ́ yìí. Àṣé ẹ bá mi ríṣẹ́ mi ní iṣẹ́ oṣù nǹkan company tí mo ti ṣiṣẹ́, ṣé máa fún mi 30,000 lóṣù? Ó ní ibo ló fẹ́ rí yẹn lọ́dún náà lọ́hùn. That was 1993.
Ah, ó ní búlẹ̀tì rí.
Mo lè fẹ́ rí àwọn tó ń jẹ́ storekeeper kan ò gba 30,000 àtàwọn bá ti lè fún mi kán yà díṣẹ́ wọn mú o. Because mo rántí pé lọ́dún náà mo lè dájọ́ 1,000 lójúmọ́.
Ẹ̀yin lẹ́mọ yìí tẹ̀ ń pa títì. 30 ti pé ní oṣù kan.
Àtún rí 1,000 fi pamọ́.
Ah, ẹni fẹ́ lọ bẹ̀.
Asáfà lọ fàbọ̀ máa yóò fi mí lẹ̀, ó dàbí ẹni tó lọ́run rán sí mi láti wá yí ìgbésí ayé mi padà. Every day, I make sure tí mọ́tò mi ò bá tí ì dé, ó máa dúró tí máa fi dé. I make sure pé mọ́tò mi ló ń wọ̀.
Gẹ́gẹ́ bí áńgẹ́lì tó lọ́run rán sí
Ọlọ́run rán sí mi. Ìgbà tí máa bẹ̀rẹ̀ sí oṣù náà nǹkan, mo bẹ̀rẹ̀ pẹ̀lú 9,000.
30 lẹ́yìn ṣe ń wò.
30 lèmi ń wò.
Ó jìnnà síra wọn.
Bọ̀ ó wá jẹ́ káwọn nǹkan kan yé mi pé àbú àwọn tó ti ń ṣiṣẹ́ yìí, tó ti dàgbà síbẹ̀ kí wọ́n tó dé, wo life wọn bó ṣe rí lẹ́nìí, ṣé bó ti fẹ́ kí life tiẹ̀ náà rí gbà yẹn nìyẹn?
Torí àwọn náà ti rówó rí.
Ọ̀rọ̀ yẹn wá wọ ọpọlọ mi lọ. Ó ní bọ́ tó bá lọ ṣiṣẹ́ ń bi company, wà á meet àwọn èèyàn oríṣiríṣi, ìrònú ẹ̀ á yàtọ̀ sí bó ṣe ń ronú ń bí. Mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú 9,000. Ó le gan o, ó le o, ṣùgbọ́n gbà tó yá, àpàdà ń balance díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ibẹ̀ mo wà tí mo ti ronú pé àmọ́ yẹ kí n further education.
Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, fún àǹfààní ẹ̀yin tó jẹ́ kí bóyá ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ máa bá wa dá sí. Ẹ jẹ́ kí n tó repeat àlejò tí mo gbà fún yín lẹ́ẹ̀kan. Ayébọ̀bọ̀ sọ fún yín pé mo wà nínú ìpàdé kan, àwọn èèyàn pọ̀ gan tí wọ́n wá láti Nàìjíríà. Lára wọn náà dẹ̀ ni àlejò mi tẹ̀ ń wò lójú wòran yín. Àwọn ni wọ́n jẹ́ chairman fún àwọn onítíátà Ajérọ̀mí Ìfẹ́lódùn nípínlẹ̀ Èkó. Kò sídìí abájọ tí wọ́n ṣe wá sórí ètò ìkọjá pé wọ́n náà ń gbọ́ fìrìfìrì páwọn èèyàn ń fi ẹ̀sùn kan àwọn onítíátà ìpè ọ̀rọ̀ ikú Mohbad tí gbogbo èèyàn ń pariwo, wọ́n ní wọ́n dá sí. Ẹ̀yin tó bá jẹ́ pé ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà lè ní ìbéèrè tẹ́ fẹ́ bi wọ́n. Ṣé ẹ mọ̀ pé ní channel wa yìí, ní ìkànnì wa, ọgbọ́n àti òye la fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad. Àwọn ti ṣàlàyé fún wa látàárọ̀, wọ́n ní ìgbésẹ̀ tó jẹ́ pé ó strong, wọ́n ní ẹgbẹ́ àwọn ń gbé lọ́wọ́. Ṣé ẹgbẹ́ yín yẹn ANTP àbí?
TAMPAN.
TAMPAN ní tiyín.
Theatre Art and Motion Picture Practitioners Association of Nigeria.
Wọ́n lẹ́gbẹ́ TAMPAN, wọ́n ní ìgbésẹ̀ kan bẹ táwọn ń gbé lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìdájọ́ ikú Mohbad yẹn náà. Ṣùgbọ́n látàrí pé tí àlèyé ẹni bá ju kinní kan lọ, bàbá náà la máa pè é. Ó ní bá ṣe máa ń sọ̀rọ̀ yẹn.
Wọ́n ní tí àlè bá ju bàbá ẹni lọ, bàbá la
ìyá ẹni bàbá náà la máa pè é. Wọ́n wá ní gbogbo wa náà mọ bọ́rọ̀ Nàìjíríà ṣe rí. Wọ́n ní ìgbésẹ̀ táwọn ń gbé, àwọn ò lè declare for now, àti pé nǹkan téèyàn bá fi pamọ́ ló máa ń níyì. Wọ́n ní ṣùgbọ́n àwọn fẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ẹgbẹ́ TAMPAN tó jẹ́ ẹgbẹ́ àwọn òṣèré tíátà, wọ́n láwọn ń gbé ìgbésẹ̀ kan lọ́wọ́ látọ̀dọ̀ àwọn látinú ẹgbẹ́ táwọn lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad yìí náà. Ìta ń sọ lọ́wọ́ nìyẹn. Fẹ́yìn tẹ̀sẹ̀ wọlé, tí ẹ bá wá jẹ́ pé ẹ gbọ́ wa dáadáa àbẹ́ ń ṣe ìdarapọ̀, tẹ́ bá ti pè wọlé, ẹ lè béèrè béèrè tó bá wù yín lọ́wọ́ àlejò mi. Bàbá, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So ìgbà yẹn ni mo wá wò pé, ah, ó máa yẹ kí n further my education. Kí ló fà á? Mo ráwọn ọmọ tí ò tó mi, wọ́n kàn lè dé kan ní, "Ọ̀yá o, Mr. Akínpẹ̀lú, ẹ wá gbé mi jáde," tó dẹ̀ ní lè ṣe no. Gbàdí tẹ̀ bá gbé ẹ jáde, ẹ rí pé lòmíì nínú wọn, oúnjẹ ló fẹ́ lọ rà, ìmíì fẹ́ lọ pàdé boyfriend, pàdé girlfriend díẹ̀ tó bá fi lunch ṣe nìyẹn.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ àgbà call kan náà tó jẹ́ kókó wa. Ọlọ́wọ́ bọ́tìn rédíò wa rèé, Àbújá náà ti máa control rédíò wa. Tó ẹnjìníà, ìkàlẹ̀ o.
Ajá Hamzat Quadri.
Bàbá.
Ẹ̀ka lẹ́sà.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ẹ̀kú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀dọ́ bẹ́ẹ̀ ni, orúkọ tèmi ni Ẹnjìnìà Akínọlá láti ìlú Àbújá.
Bàbá.
Ẹyẹ àkọ́kọ́, ẹyẹ àkọ́kọ́ wá ní àìmọye ẹyẹ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin yín gbà á.
Èmi kẹfẹ́ ní Alhaji Hamzat Quadri pẹ̀lú Ayébọ̀bọ̀ Pẹ̀lú DJ Bas J, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi oyè tuntun wọ́n fi dá lọ́lá.
Brand new, brand new.
New title, ọlọ́wọ́ button. Mo kí àwọn èèyàn wa ní studio ń bẹ̀.
Ẹ ṣeun.
Àwọn àlejò wa, mo kí wọn.
Ẹ ṣeun, ẹ ṣeun, engineer.
A ti rí pé ẹ wà lórí program ẹ lórí meeting láti ọwọ́ ọ̀sán lẹ́ni. Inú mi dẹ̀ dùn wípé ẹ fún wa ní grace, ẹ yọ̀ǹda àyè bọ̀bọ̀ fún wa tó ń dá wa lára yá pẹ̀lú program lẹ́ni. Inú mi dùn gan lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀yin lẹni rédíò, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run bá òdìdí hàn yín ọgbọ́n ìmọ̀ àti òye.
Àmín.
Ẹ ṣeun o, brọ́dà mi, dádì mi, mo kí yín o.
Ẹ rọra sà.
Nínú studio. Ohun tí Alhaji náà sí orí afẹ́fẹ́ ní àṣálẹ́ yìí tó ń dẹ̀ ti ní pé ti wà ní meeting láti ọ̀sán. Ṣe rí ọgbọ́n ìmọ̀ àti òye títí náà, Ọlọ́run bá ò ní fi hàn yín o.
Àmín.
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 Ọlọ́run ọba tó wá tó mú bíbọ̀ yín wá sí ìlú Ghana á dá pípadà yín bọ̀ padà lọ sílùú Èkó ní ayọ̀ àti àlàáfíà.
Àmín sà.
Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkọ́bíjò lọ́nà.
Àmín sà.
Bẹ́ẹ̀ ṣe wá ní ayọ̀ àti àlàáfíà, Ọlọ́run á dá ẹ padà lọ sínú ilé ní ayọ̀ àti àlàáfíà láti lọ bá àwọn ẹbí yín láyọ̀ àti àlàáfíà.
Àmín, àmín, àmín.
Ẹ ṣeun gan, inú mi dùn. Ṣe rí ọ̀rọ̀ ńlá ni olóòtú ètò wa wọ́n náà sórí afẹ́fẹ́ ní àṣálẹ́ tó ń tẹ̀ tí bá ń ṣe meeting lórí ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ wo ọmọ Mohbad tí à ń sọ yẹn, àlejò wa, ṣé ń gbọ́ mi?
Mo ń gbádùn yín sà, mo ń gbọ́ yín dáadáa.
Wọ́n ń gbọ́ yín dáadáa, wọ́n ń gbọ́ yín dáadáa.
Ọ̀rọ̀ Mohbad tá à ń sọ yìí, Mohbad kò ń ṣe ọmọ dádì mi, kò ń ṣe ọmọ ìyá mi, kò ń ṣe ẹbí Abímbọ́lá, nítorí Abímbọ́lá ni sọ́ni mi. Alọ́ba ni orúkọ ọmọ yẹn tó jẹ́ ìdílé wọn, Alọ́ba ni wọn. Bí gbogbo wa bá dẹ̀ ṣe wà tẹ̀yìn náà, ọmọ yẹn kò ń ṣe ẹbí wa. Ṣùgbọ́n tá a bá ní pé kò wú ni, kò wú ni, ó ti ń dóyìíká ni. Dóyìíká ni nìyẹn. Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ nílùú Nàìjíríà nìyí? Oṣù 8 tó ń ṣekú pa ọmọ yẹn, oṣù 8 ti pé tán on the 12.
Bẹ́ẹ̀ni, ó pé tán.
Oṣù 8 ti pé tán.
Ó kọjọ́ 4, ó kọjọ́ 4.
Kò dé, kò sí, kò tí ì sí ìgbé tàìtì kìtàn, especially nínú radio station wa yìí, Ẹbí Aláyọ̀ wa. Kò sí ìgbé tí grandma, tí grandpa, tí brother, tí sister, lọ́kùnrin lóbìnrin tàìtì kì. Nigeria government wọn ò tiẹ̀ dá wa lóhùn rárá. Ṣùgbọ́n nǹkan tó wá wájú ni wípé gbogbo kánkọ́ọ̀sì olórin kọ̀ọ̀kan wọn ò tiẹ̀ ṣe bí èyí pé kìíní yìí kan àwọn. Even gan látòrí àwọn bàbá wa Òbé, Sunny Adé, Wàsíù Àyìndé, bí mo ṣe bá sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí tẹ́ wà ní Ghana, kò sí kan ṣo nínú wọn tó sọ ọ̀rọ̀ tó pìtì bàbá ọmọ yẹn tàbí tó pìtì ikú ọmọ yẹn. Yàtọ̀ sí èèyàn kan ṣo, Alhaji dẹ̀ lè testify sínú ọ̀rọ̀ yìí. Orúkọ ẹni yẹn òun ni Alhaji Obesere Sidophobia.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni yẹn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, kódà gan ó bá Alhaji sọ̀rọ̀ live.
Bẹ́ẹ̀ni.
Wípé ikú tí ó pa ọmọ yẹn kò dùn mọ́ àwọn rárá.
Bẹ́ẹ̀ni.
Obesere Sidophobia, Alhaji Abass Akande.
Bẹ́ẹ̀ni.
Òun ní kan ṣo ló sọ̀rọ̀ sórí ikú ọmọ yìí. Ẹ wá wo àwọn àgbà olórin tó ti wà níwájú, wọ́n fi ikú ọmọ yẹn, wọ́n fi dákò kàn mí. Wọ́n dẹ̀ ní ọmọ tó tún jẹ́ bàbá fún ọmọ yìí o, tó bí o. Wọ́n ní ètò tó ọmọ wọn àti tí ò tó. Ṣe ní kàyéfì tó wá jẹ́ fún àwa náà ní pé tá a fi sọ̀rọ̀ pẹ̀lú ẹgbẹ́ onítíátà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n yànnà náà. Bí gbogbo nǹkan ṣe tó láti ìgbà yẹn, kò sí ẹgbẹ́ onítíátà kan tó tiẹ̀ dìde rárá. Kò ń ṣe pé ìgbà tí aburú bá kan ìkọ̀ọ̀kan nínú wa là máa rántí ara wa.
Ṣùgbọ́n tó bá ti délẹ̀, a gbọ́dọ̀ wò wípé ah, ó ti kan lágbájá yìí, ẹ̀jẹ̀ á dìde. Nítorí tá a bá ní pé kò kàn mí, kò kàn mí, tó bá lọ kan ẹni tí ó bá súnmọ́ wa, ó máa kàn wá o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó máa kàn wá. Ẹ wo ọmọ Ìjàdù Adé, ọmọ brọ́dà wa nígboro Abẹ́òkúta ń bẹ, ọmọ bíbí inú wọn, tó jẹ́ pé actor yẹn náà, wọ́n náà lọ sí, bóyá wọ́n ní rally kan tàbí wọ́n lọ sí party kan.
Níjẹ̀bú, Níjẹ̀bú.
Ọlọ́pàá tó tẹ̀lé, kílẹ̀wé?
Níjẹ̀bú, Ìjẹ̀bú náà ti ṣe party yẹn.
Níjẹ̀bú, bẹ́ẹ̀ ni. Wọ́n lọ sí party yẹn, ọlọ́pàá kan wá tẹ̀lé àwọn olówó ìyá tó máa ń kó ọlọ́pàá kiri yẹn. Wọ́n ní yẹn kàn yìnbọn sókè. Ìgbà tí ọ̀tá ń bọ̀, ọ̀tá bá já ọmọ brọ́dà wa yẹn.
Ẹ̀kẹ́ rẹ̀ ló ẹ̀kẹ́ rẹ̀ ní Ẹ̀kẹ́ rẹ̀ ní bọ́dé sí.
báyìí. Kò máa sí eré tí àwọn Adékọ́lá ọ̀sà pẹ̀lú Jẹ̀lílì Adébáyọ̀, kò máa sí eré tí wọ́n ò sá. Ifọ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n ní kò wọ 2 hours sí 3 hours, wọ́n ti gbé commissioner of police ní Ogun State, wọ́n ti jẹ́ kọ́rọ̀ ẹ̀ tó létí. Àròkù sí èèyàn kọ̀ọ̀kan wa, nítorí kí ni géènì wa bọ̀? Kí ló wá fà láti ìgbà yẹn tí àwọn amòòkùnṣèkà tó ti dáwọ́ jọ, tó ti pa Mohbad? Kí ló dé tí ẹ̀yin ẹgbẹ́ onítíátà ẹ̀ dìde fún ìrànlọ́wọ́? Ọ̀rọ̀ ẹnu lásán kẹ́ ẹ bá wa pariwo sí etí Nàìjíríà gọ. Bàbá wa Tinubu, wọ́n gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Gọ́vnà wa nílùú Èkó, Babájídé Sanwó-Olú, Ó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ from A to Z.
Sanwó-Olú.
Ìyàwó wọn, first lady, ó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ọba Elégùṣì tó jóun ni ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ láti orí wọn dé àtẹlẹsẹ̀ wọn. Wọ́n ń ṣe ọ̀rọ̀ bí wọ́n ṣe rí. Àlejò wa ní stúdíò, mi mọ̀ bóyá ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn láti ilẹ̀. Kí ọmọ yẹn tó kú, ó kọ petition lọ sí Onípàǹtì police station.
Gbogbo ẹ̀ ní ẹgbọ́.
Ọba Elégùṣì jókòó lé petition yẹn, ó ní àwọn ọlọ́pàá ò gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Ọmọ yẹn dẹ̀ kígbe, ọmọ yẹn kígbe, ó ní kó jọ kó gba òun, kó má jẹ́ kóun kú báyìí, káwọn aráyé kó gba òun. Àfìgbà táwọn àbùkù ṣe ká, wọ́n dẹ̀ pa Mohbad, wọ́n pa Mohbad.
Ẹ ṣeun.
Wọ́n pa Mohbad, kò dáa.
Ẹ ṣeun. Ẹ ṣeun, engineer.
Alájà ń sá ètò lọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Bí bá rántí.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fà.
Ẹ rí i pé ẹnjìníà sọ̀rọ̀ wọn mi kanlẹ̀ Abu ẹkùn. Ẹ bá súnmọ́ máikrófóònù yẹn, ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn. Mo fẹ́ kẹ́ bá ń wo àwọn nǹkan tí ẹ bá fẹ́ sọ lé nǹkan tó sọ yẹn.
Ẹ rí, ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ tán sọ, tó bẹ̀rẹ̀ látòrí àwọn oní orin tán ti bẹ̀rẹ̀, olórin jùjú ní, olórin fújì ní, dórí olórin hip hop tí Mohbad jẹ́ kan lára wọn. Ṣe rí, nígbà míì, ọ̀nà méjì máa fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fi wo ọ̀rọ̀ yìí. Ní ìgbà míì tí èèyàn ò bá tí ì gbọ́ kéèyàn lọ kó dé, kó má tí ì bàjà pé kò rin re, torí pé ò tí ì mọ ohun tó máa bá bọ̀ níbi tó lọ. Àtò ní orin fújì ní o, àtò ní jùjú ní, àtò ní hip hop tán jẹ́ ẹgbẹ́ Mohbad tó fi wá dórí àwọn onítíátà. Èmi ò bá ní ká má tí ì dá anybody lẹ́bi.
Ká má ti dá wọn lẹ́bi.
Mi ò bá sọ bẹ́ẹ̀.
Ẹ fẹ́ fi tẹ́gbẹ́ yín ṣe àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni.
Torí irú tí yín sìn ẹlẹ́ǹgbẹ́gbèsè lábẹ́nu.
Dáadáa.
Ṣùgbọ́n ẹ rí i pé tẹ́ bá pariwo síta, ó lè fa àkóbá.
Ìní mo fi sọ pé ọ̀nà méjì mo ti fẹ́ ká wo ọ̀rọ̀ yìí. Ọ̀nà àkọ́kọ́ ni mo sọ yẹn. Ọ̀nà èkejì, ṣe rí, inú mi dùn pé ẹnjìníà tán sọ̀rọ̀ tán, Nàìjíríà làwọn ń gbé.
Bẹ́ẹ̀ ni, Àbújá náà ń gbé.
Àbújá náà ń gbé. Téèyàn bá ti jọmọ bíbí Nàìjíríà tán bí, tó dẹ̀ gbé Nàìjíríà, tó bá fi kọjá ọmọ 40 ọdún, ó yẹ kó ti mọ̀ yìí pé gbogbo nǹkan kọ́ láriwo ṣe mọ́.
Pàápàá ní Nàìjíríà.
Ní Nàìjíríà náà ni mo ń sọ.
Ok.
Wípé tí yẹn bá jẹ́ ọmọ Nàìjíríà tó dẹ̀ gbé Nàìjíríà tó fi kọjá ọmọ 40 ọdún, kí ló jẹ́ kí n bú bẹ́ẹ̀ ni pé a ti rí ìrírí tó pọ̀ látàrí pé bẹ́ẹ̀ bá pariwo jù bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ̀ bá ti ní concrete evidence, ariwo yín ó kàn.
Àtàwọn ìgbésẹ̀ tó nípọn.
Atẹ́gùn Bẹ́ẹ̀ ni. Ṣé ìgbésẹ̀ yẹn gangan ni ẹ máa dì mú pẹ̀lú evidence tẹ́ ẹ ní. Ẹ ní even tẹ́ ẹ bá ní evidence tẹ́ ẹ tún pariwo, ariwo tó ní jẹ́ kí evidence yín wà useful. Yes.
Tí èèyàn bá ní evidence,
ẹ bá ní evidence, tẹ́ ẹ bá tún pariwo, ariwo yẹn ò tún ní jẹ́ kí a tún kó bá evidence tẹ́ ẹ ní.
a tó kó a tó kó bá evidence. Ah, mo gbádùn yín.
That is Nigeria of today.
Mo gbádùn yín.
Tó dẹ̀ sí tójọ́ mẹ́ta àbí ibi tẹ́yàn bá ti tán bíyàn sí, tẹ́yàn bá ti kọjá 50 ọdún bẹ́ẹ̀, Ó ti kú òun ṣeréṣeré.
Ó ti kú ní ṣeréṣeré.
So torí náà ni pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé ariwo, ṣé ẹ wo ariwo tá a pa ń gbà EndSARS náà?
Ó ti kú mọ́. Ọ̀rọ̀ ńlá lè rán mi létí.
Ẹ wo iye ẹ̀mí tó padà lọ lórí pé ẹ bá dá kínní ìdúró, ẹ bá dá kínní ìdúró.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ wọ́n padà dá dúró.
Wọ́n dá dúró.
But àwọn ẹ̀mí tó lọ yẹn sáà rí wọn padà.
Ẹ ló mọ, ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Ẹ̀lẹ́, káàsán.
Ẹ ṣeun mọ́ mi wá.
Ṣàlàáfíà lẹ wà?
Adúpẹ́ mọ́ mi wá.
Ẹ̀lẹ́.
Adúpẹ́ mọ́.
Lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe wà yìí, àwọn àlejò wa tó wà níbẹ̀, mo kí gbogbo ilé, mo kí gbogbo ẹbí QH Radio pátápátá látòkè délẹ̀.
Ẹ ṣeun mọ́ mi.
Mo dẹ̀ wá kí ayé bọ̀bọ̀ pẹ̀lú ìmúra mo ti comment, pẹ̀lú ìmúra tó múlẹ̀ ní ó ga jù, bàbá aláàjì ọ̀gá. Ṣé ẹ rí bí mo ṣe wà yìí? Mò ń kírun asri lọ́wọ́ ni, Amẹ́ríkà mo ti ń pè. Mo ń kírun asri lọ́wọ́ ni, gbogbo nǹkan, kódà mò ń kírun yẹn, ọkàn mi ò papọ̀ síbi tí mo ti ń kírun because mò ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Mo dẹ̀ gbọ́ nǹkan tí ọlọ́wọ́ bọ́tì ń sọ sí wà láì tà láì súnmọ́ bí láì làṣìlá wà. Mo fi Ọlọ́run ọba tó dá mi ṣe lẹ́rìí, mo fi mọ́kà tí mo lọ ṣe ẹlẹ́rìí. Láti ìjọ́ tán ti ní Mohbad kú, àwọn èèyàn ké, mi ò ké rí. Ṣé ń gbọ́ mi?
Ẹ kiri.
Mi ò ké bọ́, mi ò kéré, but mo ń bẹ Ọlọ́run, but àánú àbíamọ, ìkúnlẹ̀ àbíamọ ṣe mí. But ní ìjẹta àbí ìjẹrin tí mo gbọ́ ètò tẹ̀ ṣe pé wọ́n ní èèyàn kan ó sọ wípé àkútúkùn Mohbad lọ́nà ọ̀run.
Bẹ́ẹ̀ni, ara àwọn sọ̀pọ̀tà wò mí ni.
Àkútúkùn Mohbad lọ́nà ọ̀run.
Wàláì tàláì.
Ṣé olúwa ẹ̀ jẹ́ àbíamọ ni? Omi jáde ní ojú mi.
Wọ́n lẹ́ni yẹn bímọ tó pọ̀ gan.
Ìjọ yẹn ní first time bó ṣe mi ò ní ṣépè fún mi ò ní súre.
Ọlọ́mọ ẹ̀gbọ́n pọ̀.
Bí gbogbo àwọn tó ń gbomijé lórí arúgbó, ọmọdé, àgbàlagbà àti tájọjẹgbẹ́ àti tájọjẹgbẹ́ tó ṣe ń gbomijé lójú wa lórí ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run máa gba omijé lójú wọn.
Àmín.
Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, mo fi ọláàrún astrid tí mò ń kí lọ́wọ́lọ́wọ́.
Tẹ́ ń kí lọ́wọ́.
Mo fi bẹ́ẹ̀ ni mo fi sọ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, ọlá Alukurani níwájú Ọlọ́run, a máa gba justice o, a mọ̀ pa máa gba justice. Gbogbo àwọn tó ń gbomijé lójú àwọn èèyàn lórí ọ̀rọ̀ Mohbad, ah, gbogbo Ọlọ́run máa gbomijé lójú wọn pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá mọ́kàmọ́lá mọ̀dínà, ọlá dédé àkókò yìí, ọlá ọkùnrin, ọlá obìnrin, ọlá ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bí lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì lẹ̀ jẹ́ lọ́rùn.
Àmín.
Àmín.
Ọ̀rọ̀ làhàwùlà wàlà kùwàtà
Ilà bìlà ilẹ̀ azim.
Ọ̀rọ̀ méjì ni mo gbọ́ tó sọ nípa Mohbad. Mo wá wo bó ṣìdè wọ́n ṣe máa ń pè ibi tí yà máa jẹ́. Ah, bí ọ̀rọ̀ bàbá Mohbad ni àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Á tọwọ́ bojú báyìí, kò ní rómi mú jáde pẹ̀lú àṣìṣe lọ́dọ̀ lọ. Á ti ọwọ́ bojú báyìí, kò ní rómi mú jáde.
Kò ní sómi ń bẹ̀.
Ah, kò ní rómi mú jáde. Ìkúnlẹ̀ àbíamọ kó máa dájọ́ fún un àti gbogbo wọn pátápátá tí wọ́n wà lẹ́yìn ikú Mohbad, gbogbo wọn pátápátá, ìkúnlẹ̀ àbíamọ máa dájọ́ fún wọn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé mọ́ mi wá.
Olóòtú, ẹ máa bí ètò lọ.
Ẹ ṣé gan mọ́ mi wá.
Wọn á gbàdúrà wa.
Ẹ ṣé mọ́.
Inshallah.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ rí bí ó ṣe ń kàwé yẹn lára tó, ẹ rí pé nǹkan ńlá ni.
Ó lágbára.
Wọ́n ní ọkùnrin tó ń sọ rárá fọkùnrin àkọsẹ́ ló ń ṣe. Ẹnjìníà sọ̀rọ̀ dáàrin kan, wọ́n bú ẹkún.
Ó sẹ́kùn.
Wọ́n bú ẹkún torí kò sí ẹni tó máa rí gbogbo àwọn ìlànà tí ọmọ yẹn gbà kú tí ò ní káyàn lára.
Ọmọ lọ kọrin lọ́jọ́ Sunday ní Kòròdú, Lẹ́kí ló ń gbé. Lẹ́sùn lọ kọrin, ìyàwó ẹ̀ gbé ọmọ tẹ̀lé, ọmọ oṣù 5. Tábà kọ́kọ́ fẹ́ mu láti bẹ́ẹ̀ dàkóso ẹ̀ kó bí gbé ọmọ oṣù 5 tẹ̀lé ẹ̀ lọ bí ẹ ti ń fagbó.
Só ti gbé tẹ̀lé lọ rí?
Kò gbé tẹ̀lé lórí, first time náà nìyẹn. Ìbéèrè ni pé kí ló dé tó fi jọjọ yẹn? Àwọn nǹkan ìlà ń sọ tí gbogbo supporter ẹ̀ ní ká mórí wá ká fọ̀rùn lẹ̀. Now, ó gbọ́ ọmọ oṣù 5 tẹ̀lé. Bí ò bá ní nǹkan kan nínú ọ̀rọ̀ obìnrin ìjẹ́kúmọ́lù, ọmọ oṣù 5 tó gbé tẹ̀lé lọ yìí, tó sì mọ̀ pé bí wọ́n ti ń kọrin yìí, kẹ́yìn àti mo lọ́njọ́ ní mo mọ iye igbó tán Portable fà sí mi lára. Gbogbo èmi gan kò yàtọ̀ sí pé mo mú gbó nǹkan mo tẹ̀ dàrẹ́tì ni, gbogbo orí mi báyìí náà mo gbó sí.
Ẹ̀yin lẹ mú gbójú. Ẹ mọ̀ pé tó bá jókòó mi tán ti mú un gangan ló àwọn ń dà á ta, ẹ̀yin ń kó nù ni. Tí ẹ mọ̀ pé ìtàn tu síta, ẹ̀yin ò rí tí ń tu padà.
Rárá, ọ̀ dàbí ìgbà tí òun kálukú da igbó díẹ̀ díẹ̀ jọ fún mi.
Tó sá ti ṣiṣẹ́ tán lára yìí.
Ó ti ṣiṣẹ́.
Ọlọ́run ṣeun.
Àpẹẹrẹ tí mo kàn rí ni pé ọjọ́ yẹn ni fọ́ìsì mi là.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Ibi tí mo wá ń lọ ni pé ó gbọ́mọ tẹ̀lé olórin lọ bí ẹ ti ń fagbó, torí gbó ni gbogbo bẹ́ẹ̀ máa ń kún fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó rò pé tí wọ́n bá ju ìgò, ìgò lè ba ọmọ kékeré oṣù 5. Ẹ jáde ṣóò yẹn ni, ẹ tún kúrò ń bẹ̀, wọ́n lè tún jáde lé. Ìjà ilẹ̀ wa jà títí títí ní gbogbo ọjọ́ Monday, ilẹ̀ Tuesday kan mọ́, wọ́n sì gbọ́ pé ọkọ rẹ̀ ti kú. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ̀ ń lọ bí 17. Ǹjẹ́ ìbéèrè tá à ń béèrè ni pé nígbà tí gbogbo yín wà ń bẹ̀ o, kí ló pa o? Ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ wọ́n jù yẹn lọ pé àwa ń béèrè tó pa ẹ̀ gangan, òun ni problem tiwọn. Wọ́n ní kò yẹ ká béèrè, wọ́n ní ṣe bí ìyàwó ẹ̀ ni, ní tó bá wù ló lè fi ṣe.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ah, wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ìdí tó fi máa sọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ ṣe lóku òru. Ilẹ̀ ti wá mọ́.
Ilẹ̀ ti mọ́.
So irú Mohbad kọ́ lè yẹn á kàn pa bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ti fọmọ yẹn hàn ju kẹ́ẹ̀kan rò pé ẹ máa pa, ẹ máa dé, ó dẹ̀ máa kú bẹ́ẹ̀. Ògo tó wà lára ọmọ yẹn ó kọjá ń tán lè pa bẹ́ẹ̀ yẹn.
Ó kọjá ń tán lè pa.
Ó kọjá ń tán lè pa. Ẹ wo àwọn orin tó ti ṣe ńgbà tó wà láyé tí ó jáde. Ẹlòmíín wà láyé ó sórin gan, wọn gbọ́n street kejì.
Ó wá jẹ́ pé orin yẹn tó ti kú
náà wá ń gbọ́.
Àwọn ọ̀rọ̀ yìí mà rèé o. Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn tó wá gbọ́ pé property Mohbad ó pọ̀ rẹpẹtẹ. Wọ́n níyàwó rẹ̀ ń claim àwọn property kan. Ilé tí wọ́n ń gbé, asọ́mọ ìlú ra lé, ìyàwó ẹ̀ láwọn rẹ̀ǹtẹ̀ ni. Létà làṣírí tó tú pé ilé yẹn àwọn náà ní. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn properties mi. Bàbá ọmọ wa ní, ìyẹn bàbá ọmọ tó kú, lóòótọ́ tó bá tiẹ̀ jogún ọmọ àwọn, àwọn ń gbọ́ pé obìnrin tó rìnrìn kùnrin ni ẹ́, àwọn fẹ́ kó o ṣe DNA ọmọ tó gbé dání fáwọn.
Káwọn mọ̀ pé àwọn làwọn lọ mọ́.
Káwọn mọ̀ pé ọmọ. Ẹ dákun, kí ló tí ì pọ̀ jù nínú ìbéèrè méjèèjì tá à ń béèrè? Alákọ̀ọ́kọ́ ni pé kí ló pa ọkọ ẹ̀? Ẹ̀yin 17 lẹ wà ń bẹ̀, kí ló pa alákọ̀ọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì ni pé ọmọ tó gbé dání, kó tó ní pò tiẹ̀ máa jogún ọmọ àwọn, jẹ́ ká ṣú ọ̀pọ̀ ọmọ wa lónìí. Ẹ tó lẹ̀ ṣe DNA, ẹni kò sẹ́ni tó lè mú èsì, ẹ sì fẹ́ jogún.
Ṣé ẹ mọ̀ wípé ayé àtijọ́ làwọn bàbá wa máa ń sọ wípé obìnrin ló mẹ́ni tó lọ́mọ. Láyé òde òní, obìnrin gan mẹ́ni tó lọ́mọ mọ́. Ẹ má bínú ẹ̀yin ìyá wa o.
Obìnrin gan Ẹ̀yin ìyá wa, ẹ̀yin kọ́ o.
Ẹ má bínú o.
Ọ̀rọ̀ ló débi ọ̀rọ̀ o.
Ẹ tí ẹ bá sọ pé obìnrin kò ń ṣẹ̀yìn ìyá wa o.
Kò ṣe ẹgbẹ́ yín tí ẹ̀yin ti fẹ́ dọkùn.
Wọ́n ti bá tí wọ́n débi tó lápẹ̀rẹ̀. Òun náà ló jẹ́ kí àlùbáríkà wà lórí irú àwa tí wọ́n bí ń gbà yẹn. Ẹ bá wò yẹn ń sìn, ẹ̀rí pa àlùbáríkà tí wọ́n láyé.
Ó ti wọ́n o.
Torí pé obìnrin tó fẹ́ bí àlùbáríkà gan dà.
Òun gan ò lálùbáríkà. Ẹni tí ó bí àlùbáríkà gan ò lálùbáríkà.
Àti nínú ayé yìí, àwa náà ti ń rí tó jẹ́ mẹ́ta o. Nínú ayé yìí láti rí ẹni tó bí ìbejì. Ó bí ọmọ ìbejì.
Ìbejì.
Náà bí lẹ́ẹ̀kan náà. Bàbá kan dẹ̀kọ́ ló ní méjèèjì. Ẹ ti gbọ́ yẹn rí.
Ìbejì tó bí nǹkan bí lẹ́ẹ̀kan.
Ìbejì tó bí nǹkan bí lẹ́ẹ̀kan, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní ọmọ méjèèjì, wọ́n dẹ̀ ti dàgbà. Bóyá bíi tí n bá ṣe mistake, matter yẹn ṣẹlẹ̀ bíi 3 years ago, àwọn yẹn wà bíi 18 years ńgbà yẹn.
Mi ò mọ̀ tó gbélé rí. Àìrìn jìnnà lára bùkún ọ̀kẹ́rẹ́.
Ẹ bá rìn dáadáa, ẹ̀rọ kẹrẹ funfun, kódà ẹ̀rọ kẹrẹ tó parí.
Kí ìbejì jẹ́ pé bàbá kan kọ́ ló bí wọn.
Ìbejì bàbá kan kọ́ ló bí wọn. Ẹ imagine nígbà tán wá wá lọ́wọ́ àbọ̀.
Ọ̀sọ́ọ̀kì mi.
Obìnrin yẹn láti jẹ́ kó yé wọn pé bàbá kan súnmọ́ òun láàárọ̀, ìkan súnmọ́ òun lálẹ́, ẹ̀wọ̀ lọ́hùn.
Ah. Ọlọ́run tó dára bẹ́ẹ̀.
Tó dẹ̀ gbọ́ ọmọ méjèèjì fẹ́ni tó rò pé.
Tọ́kàn rò pé.
So lórí ọ̀rọ̀ Wùmí, tó bá lòun ò ṣe DNA, tí ẹ yé.
Tí ẹ yé.
Tí ẹ yé.
Tí ẹ yé.
Bẹ́ẹ̀ni, tí ẹ yé.
Àbí kí ló lẹ́nu DNA títí ẹ ò bá yé?
Àhá, tí ẹ yé. Ṣùgbọ́n ètè mi àkànṣọ́ ń bẹ̀ ni pé kọ́lọ́hún ó ṣàánú wa, kó ìkúnlẹ̀ abiyamọ, kó jẹ́ ká rójú ọ̀rọ̀ yìí.
Àmín, àmín.
Gbogbo eré tí kálukú ń sá, àtàwọn tán lè pariwo síta, tá a lè pariwo, Kọ́lọ́hún jẹ́ kó yọrí.
àtàwọn tó ń ṣe tẹ́ ń ṣe tiyín lábẹ́nú. Àmín.
Tó bá yọrí ńgbà yẹn, àwọn tó yẹ ká yìn, àtẹni tó yẹ ká
ẹnu àwa tọrọ, wọ́n wá sọ pé à ìgbésẹ̀ báyìí báyìí báyìí, àwọn báyìí ló gbé o. Ok, àṣé wọ́n ti ẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Hey, látara àwọn ìgbésẹ̀ tẹ́gbẹ́ wa ń gbé, tẹ́ ẹ bá notice pé ó ti tójọ́ 3 sí, tẹ́ ẹ ti máa rí i pé wọ́n post oní tíátà kan sórí social media parẹ́ ò yá,
Ẹ tọrọ owó fún un.
Kò sí yẹn mọ́.
Kò sí yẹn mọ́.
Nínú ẹgbẹ́ tiwa, president wa,
Mr. Latin.
Mr. Latin Abọ́lájí Amusan JP, wọ́n ti ṣètò yẹn débi wípé gbogbo onítíátà tó jẹ́ TAMPAN member gbọ́dọ̀ ní HMO. Àti bẹ̀rẹ̀ látẹ̀kọ́, tó jẹ́ pé o gbọ́dọ̀ ní hospital tí gọ́ọ̀mẹ̀ntì ń run, tó jẹ́ pé o máa ní káàdì wọn lọ́wọ́, anything tó bá ṣe é, gbàbẹ̀ lọ.
Kò ṣe pé àti wá sórí social media pé
àwa sórí social media pé ara
nínú tẹlifíṣàn, dákun ẹ̀ ṣàánú ajé.
Ẹgbẹ́ wa ti kọjá level yẹn. Ẹ lè bá yẹn pàdé mọ́.
Ẹ ti gbé gbèsè dé level yẹn.
Ìgbésẹ̀ ti dé level yẹn. Ẹ bá rí pé wọ́n gbé social media para ẹ̀ ò yá, ẹ̀ ń wá dóná, ó ń wá.
Bóyá kìí sọmọ ẹgbẹ́ tíátà.
ó ṣe TAMPAN member. Ó lè jọ ẹgbẹ́ tíátà pọ̀.
Wọ́n ti lẹ́gbẹ́ yín pọ̀, ó lè jẹ́gbẹ́ mi ló wà.
Ó lè jẹ́ gbẹ́mí ló wà.
Kò ń ṣe TAMPAN.
Kò ń ṣe TAMPAN tiwa. So bóyá jẹ́ nìyẹn.
Ẹ wá ń bá ọ̀rọ̀ ara yín bọ̀, ibi tá a bá dé táwọn kan fi wọlé nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ní ẹ fẹ́ further education
Náà.
látàrí pé rí àwọn ṣé bí ìwọ̀sí kọ́ lẹ rí ni?
Àtàrí pé Ó kọjá wọ̀ sí. Ẹ imagine kí driver ti lọlé, kó lọ gbé ọ̀gá tó ń wà láti ilé nídàjí. Ẹ̀mọ̀ ní tó fẹ́ lọ gbé èèyàn tó fẹ́ resume ní 8 o'clock, ẹ̀dẹ̀ mọ bí traffic Èkó ṣe rí. Tó ti jí lọ gbé èèyàn, ó dá arun mójú ìdajì lọ ni, ó wá gbẹ́ni ẹ̀ time tó yẹ kó fi máa relax, lẹ́nìkan tó wá dé pé ẹ wá gbé mi jáde o.
Ìyẹn lọ́wọ́ àárọ̀ tẹ̀sẹ̀ dé yẹn.
Ah, ó lè má jọ owó àárọ̀, ẹ máa lọ supply. Ẹ bá dé lọ́sàn-án, lẹ́tọ́ máa gbọ́ pé ẹ wá gbé mi jáde, mo fẹ́ lọ báǹkì. Ẹ kàn máa find out pé tẹ́ ń gbé lọ báǹkì, tẹ́ ń gbé lọ báǹkì ní lunch time yẹn, báǹkì gangan kọ́ ló lọ. Ìmí ìlú fẹ́ lọ pàdé girlfriend ẹ̀ ní tree, ìmí fẹ́ lọ pàdé boyfriend ẹ̀ ní tree. Ah, ṣé n tí mo wá ṣe ń bí, kí ló wá fà? Ó dàbí pé education ni.
Jẹ́ ìfi ọkọ̀ kejì lè bá tẹ̀wájú.
Labatẹ̀wájú, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àjẹbíbọ̀.
Ẹ jẹ̀bi.
Àjẹbíbọ̀.
Ló ti tán. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn tí ó ti kó gbogbo ẹ̀, ó ti kó gbogbo ẹ̀ tán. Bó lè ṣe darapọ̀ mọ́ tíátà?
Ẹ ṣeun.
Torí ọwọ́ tí dráìvà lè ṣe wà.
So ìgbà tá a wá débẹ̀ tó jẹ́ pé iṣẹ́ kí n la lọ read mass com. Iṣẹ́ wa tá à ń ṣe yìí, ibẹ̀ láti wá padà borrow theatre art, torí pé bàbá débi àwọn jẹ́ lọ́mọ ṣe tíátà àbádàn bọ̀, ó ti wà nínú ara tẹ́lẹ̀, à ń jẹ́ kó yàn pé tá a ti ṣe rí ni. Mo ṣe padà lọ bọ́ọ̀gá mi nìyẹn pé, ọ̀gá, mo fẹ́ padà.
Ohun tíátà lọ́gàá yẹn náà.
Ẹni tó kọ́kọ́ pè mí sórí stage ní 1985, Fẹ̀sọ̀ Oyèwọlé, wọ́n ṣe gómìnà ANTP Ọ̀yọ́ State lẹ́ẹ̀mejì. Mo ṣe padà lọ bá ọ̀gá, mo fẹ́ padà. Ah, tó bá máa padà iṣẹ́ ìwà máa wá sí rehearsal nìbàdàn o. Ah, ọ̀dà.
Èkó mò ń gbé sáà.
Ọ̀gá, báwo la ìfẹ́ ṣe? Ó ní mo yọ̀ǹda fún ẹ lẹ́ẹ̀kan lóṣù, tó bá ti lè máa wá.
Ẹ̀ẹ̀kan lóṣù péré.
Ẹ̀ẹ̀kan lóṣù.
Ah, ẹ wàá rò pé ọlọ́mọ yìí ọkọ lọ́mọ mọ́ wa, àfi tó lọ́wọ́ Yorùbá serious.
Kò tí ì pé 6 months, ó dẹ̀ ní máa wá fún one year tó fi fún mi ní certificate. Ó ní ah, ó lẹ́mìí ṣe, mo yọ̀ǹda ẹ̀, torí pé tó o bá ń ṣe gan, wọn lè mọ̀ yìí pé o ti ẹ̀sẹ̀ presume padà ní bí ẹni tó yẹ pé látọdún yẹn o fìgbà kan kúrò ńbẹ̀ ni. Bá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lé ní bá a ṣe wọnú ẹ̀ padà nìyẹn. So látọdún yẹn àti ní ọmọ ọkùnrin tó ń ṣe, alọ́mọ obìnrin tó ń ṣe. Even ọmọ mi is a movie director now, tọ́lọ́ndẹ̀ ní kó náà máa ṣe dáadáa ní industry. So wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, nígbà tán ní àwa jẹ́ chairman náà ní 2018, first tenure. Eré Yes.
ẹni wa 2018. Lẹ́kọ̀ọ́ fẹ́ jẹ́ chairman.
Eré ní àwàdà ni.
2018 àwa jẹ́ 18 to 2022.
Yes. So ọdún 4 yẹn pé àjọ wa ṣe inauguration Tampan Ghana ní 2021 nígbà yẹn ni pẹ̀lú president wa Ọ̀túnba Bọ́lájí Amúsàn JP. Orí stage yẹn ni mo ti sọ̀rọ̀ lọ́jọ́ yẹn pé téèyàn ò bá tí ì dípò olórí mórí, ó máa máa bú àwọn olórí. Ṣùgbọ́n nígbà tí mo jẹ chairman local government ẹgbẹ́, mo rí pé kò rọrùn láti jẹ́ olórí.
Tẹ́ ẹ mọ bó ṣe máa ń rí. Tó lóòótọ́ ni pé kò rọrùn.
Ah,
Tóra ti máa ń gbọ́ wá ní kò rọrùn.
Ẹ mọ̀ pé lórí ẹgbẹ́, ó dàbí ìgbà tó ti fọkàn sí ìwọ àtàwọn èèyàn ti jọ sọ́pà ń lọ báyìí o, wọ́n ti ẹ ti jọ gbà pé báyìí là ń lọ o, ẹ kàn dáàrin méjì ọ̀nà, ó kàn rí tẹ́nìkan yà báyìí, méjì yà báyìí, mẹ́ta kọjú ẹ̀yìn.
Olúwa rẹ̀ àwa wẹ̀yìn pé ṣé tá a jọ sọ
Bá a ṣe sọ láti bá a ṣe téèyàn bá fi sùúrù sí, wọ́n padà túká mọ́ ẹ lọ́wọ́, àfi kò ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ báyìí kọ́ la.
Olúwa tó gbọ́dọ̀ ṣagídí.
Agídí kẹ, agídí yẹn ló máa bá gbogbo ẹ̀ jẹ́. Ah, mo yin gbogbo èèyàn tó bá wù kó jó lórí gbogbo kù tó bá wù kán dì mú, iṣẹ́ náà ṣe iṣẹ́ ni.
Olúwa rẹ̀ àkànwẹ̀ yín gbà mí.
Àkànwọ̀ ẹ̀ kò ní rẹ́ anybody mọ́.
Tó ńgbà tẹ́ wá ṣe 22 tán, kí lẹ rò débi pé ẹ tún fẹ́ lọ ẹlẹ́ẹ̀kejì?
Àwọn ọmọ ẹgbẹ́ ni wọ́n sọ pé àwọn fẹ́ wa ká lọ lẹ́ẹ̀kan sí.
Àná pè yín.
Àwọn ọmọ ẹgbẹ́ fúnra ara wọn náà sọ pé àwọn fẹ́ ká lọ lẹ́ẹ̀kan sí, àti ẹ̀rọ pé ó máa rọrùn bíi ìta kọ́kọ́ ni nígbà tó jẹ́ pé ọmọ ẹgbẹ́ Ẹ̀kejì.
So tí ẹ̀kejì ò tún wá rọrùn, ṣé bó máa rọrùn fẹ́ni tó bá jẹ́ pé òun ló fẹ́ kúrò láti kàn lu agbára tó bá wù lórí election tó ń bọ̀?
Lẹ́ni tó bá rò pé òun lágbára, ẹni tí ò fagbára lẹ̀ fọlọ́run.
Fẹ́ni tó bá rò pé òun lágbára.
Bẹ́ẹ̀ni, ẹ bá rò pé òun lágbára, ṣe mọ̀ pé gbogbo agbára tọ́lọ́run ni.
Tọ́lọ́ ni, tọ́lọ́ ni.
So nígbà tí mo ń contest fún second term, tí wọ́n dẹ̀ ní òkè o, gbogbo o ti ń bọ́, o ti ń lọ lẹ́ẹ̀kejì, ó yá, drop, a fẹ́ yan interim.
Ok, pé kẹ́yìn drop.
Pé torí pé o tún ní contest, wọ́n á yan interim.
Wọ́n á fẹ́ yan Interim, wọ́n believe pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ contest yẹn, kẹ́ ẹ sún sẹ́yìn.
That is it, bó ṣe máa rí náà nìyẹn.
Wọ́n wá Wọ́n wá yan èèyàn tuntun.
Yes, bọ́ngbà tẹ́gbẹ́ máa yan èèyàn tuntun, ó jẹ́ opponent mi lè yàn tuntun tán yàn.
Ah, ìyẹn ò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀. Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín tó ń pè ní àwọn sùúrù téèyàn gbọ́dọ̀ nínú ẹgbẹ́ nìyẹn.
Opponent yín ò tún lè jẹ́ òun ló máa jẹ́ interim. Ṣé bí gbogbo yín wà lórí pápá, lórí field tẹ́ fẹ́ contest?
Bá a ṣe rí nìyẹn, just like pé bóyá kémi lè rí nǹkan kan tó máa bí mi lókè sọ pé, ah, mi ò like bẹ́ẹ̀ ṣe a máa da gbogbo ẹ̀rú ni.
A máa da Wọn á kàn fi yẹn mú yín. Ó dàbí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé béèyàn bá ní evidence, tó bá ti pariwo jù, àwa kò bá evidence.
Evidence.
Ìbínú tí yín náà fẹ́ rí.
That is it.
Kankan ra nullify yẹn pé ẹ̀yin ò wà capable, ẹ kú ti ṣe ẹyọ kan tẹ́lẹ̀, ẹ lọ mú mi sí yẹn.
So gbogbo bá ṣe wá ṣe yẹn, mo rí àwọn tó jẹ́ followers mi tó ń bá mi jà pé mi ò jà. Ẹ mọ̀ kí wọ́n máa ọ̀gbẹ́ni jẹ́ ìwọ yẹn la wà tí ẹ là ń ṣe. Ẹ ní sùúrù.
Ẹ má kó bá mi.
Èmi ò tiẹ̀ mọ nǹkan dàrú, Ọlọ́run ò fi ràn wá.
Ẹ jẹ́ àtò ni.
Ẹ jẹ́ àtò tó bá wà desperate tó yẹn, tó lọ́n bá ní ó bọ́ sí fine, tó bá dẹ̀ tó bọ́ sí bákan náà, so ìyẹn kọ́ la máa fi jẹ́ ta máa jẹ́ láyé.
Tó ẹ bá ṣàtúnṣe bára bí wọ́n ṣe pé ẹ bá tó wọlé lẹ́ẹ̀kejì.
Àbá tó wọlé ẹ̀kejì, ẹ̀kejì yẹn náà ni.
Níbi lẹ́tún ṣe lọ́wọ́ yìí.
Méjì tó ti lọ ń bẹ̀ báyìí.
Méjì tó ti lọ.
Ọ gbà mélòó, 2026 nísìnyí, kálukú abọ́lé alọ́.
Abọ́lẹ̀ ń bẹ̀.
Alọ́lé ẹ̀.
Ẹ fún àwọn tí ó jẹ́ onítíátà tó ń bọ̀ lẹ́yìn, ẹ fún wọn mọ̀ràn, torí pé ẹni Òṣùpá kọrin kan, ó ní òun ò lè sọ pé yàtọ̀ jẹun kó jọmọ lẹ́yìn òun kó tó rí ṣe tóun, torí pé ara wájú la fi ń ṣe àwòkọ́ṣe. Àwọn tí ń bọ̀ lẹ́yìn, ẹ̀yìn náà ń wò ẹ̀yin dẹ̀ rí tán bá ní kẹ́ ẹ sọ tójú rí iná ilẹ̀ tí sọ látàárọ̀ yìí, àwọn tójú tí rí kẹ́ tó dé ipò chairman yẹn, ilẹ̀ àkún mọ́ pé kà tó gé pépèpé ni.
Ààyè ò ní gbà wá.
Àìmọye Àìmọye àwọn nǹkan tẹ́ ẹ fò.
Ààyè ò ní gbà wá.
Now.
Ṣe nípa ti advice Fáwọn tí ń bọ̀ lẹ́yìn, rí ká má tí ì lọ ọ̀dọ̀ tí ń bọ̀ lẹ́yìn, ká kọ́ sọ fáwọn tá a sì wà ń bẹ̀ báyìí náà.
fún àti ń bọ̀ lẹ́yìn.
Rí advice tí mo ní fún wa ni pé gbogbo àwa tá à ń ṣe tíátà tọ́lọ́hún ò tí ì jẹ́ ká hàn débi tí a ní lè rìn mọ́ títì. Ẹni tí ẹ̀ bá ti hàn débi pé kò lè dárìn mọ́ títì, ó ti ń gbowó ni. Ọlọ́run ti gbàdúrà ẹ̀ débi kan bẹ̀. Ṣé wàá rí tá a bá tí ìwà hàn dé level yẹn, ká má jókòó ti tíátà yẹn nìkan. A gbọ́dọ̀ wá nǹkan máa ṣe.
Ká má tanra wa.
Ká má tanra wa.
Tó máa fún wa lówó.
Torí pé ẹni tó bá tanra ẹ̀ láàrin yẹn, fake life ni ó máa gbé.
Fake life ni ó máa gbé. Fake life ló dẹ̀ ń pa ọ̀pọ̀lọpọ̀. Wọ́n lẹ́ni tó gbin iṣu mẹ́ta tó ní mẹ́jọ ló ń gbìn, bí ó bá jẹ mẹ́ta rọ́ tán, á padà jókòó ti márùn. Tó bá jẹ mẹ́ta òótọ́, á padà jókòó ti márùn rọ́ tó kù tá a máa jẹ.
Original.
So ká wá nǹkan láti máa ṣe ara, láti máa wá nǹkan láti máa ṣe yẹn ló ṣèmi di dókítà lẹ́nìí. Tó fi jẹ́ pé ní ó láwọn àgbègbè kan tí máa rìn sí tí wọ́n á ní dókítà wà lóde, welcome our doctor.
Ẹ dúró tètè rẹ̀.
Látàrí pé mò ń wá ohun tó ti wà lọ́wọ́.
Ẹ ń wá ìmọ̀ kún ìmọ̀.
Bẹ́ẹ̀ ni.
Láti jẹ́ pé kélú ẹ̀ mọ́ bí ara àwọn afa kólú ẹ̀ mọ́ jàrá mu.
Kó lu ẹ̀ mọ́ jára mu, torí ànábì gan tó fi iṣẹ́ lẹ̀ fáwọn àfa àṣàlọ́ àṣàlọ́, ànábì ṣiṣẹ́.
Àfa tó wá bí pé àfa ẹjọ́ iṣẹ́ wò lẹ́ ṣe tán ní iṣẹ́ àfa à.
Ẹni ẹ pè ló lè Ẹni ẹ sọ pé ó lè ní.
Àfa báwo?
Tọ́ba ní kí ló ń jí ẹ ní kí ní ń tà, iṣẹ́ àfa.
Iṣẹ́ àfa. Àbí pásítọ̀, ẹjọ́ kí lẹ̀ ń ṣe? Ó ní pásítọ̀ lòun. Àníta mí ni pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ò gangan lẹ́ ń ṣe? Ó tún ní àwa ní olùṣọ́ àgùntàn.
Èèyàn lè jẹ́ pásítọ̀ kó má ṣiṣẹ́ mi.
Òfin tó délégún ló délé à. Àfa wa ń kọ́.
Ẹ rí ẹ̀sìn tí wọ́n létò, pásítọ̀ ń gba salary, àfa ò gba salary.
Pásítọ̀ ń gba salary náà nínú àwọn ìjọ kan ní o. Ṣe é pé pásítọ̀ tó jẹ́ self employed náà tó náà ra gbé nǹkan kalẹ̀.
Ó ní ọ̀fun pè n tó dẹ̀ pé náà ló máa bọ̀.
Yóò ta tán sí yàn, yóò ta tán sí yàn lọ́rùn.
tó dẹ̀ bá ti wá, Ọlọ́run mú ẹ wá ni. Ẹ lè sọ pé ẹ rí pásítọ̀ tó níjọ tó dẹ̀ jẹ́ àwọn church tó lórúkọ ló jẹ́ branch pásítọ̀ fún kó máa gọ̀kadà. Ẹ wá rí pásítọ̀ pẹ̀lú suit pẹ̀lú kọ́là lọ́rùn kó wá lòun ń gbèrò.
Lórí ọ̀kadà. Rárá.
Oh no, ẹ lè rí, torí pé wọ́n á bí pé èló ló lè máa gbà tó òfin ní máa dààmú, wọ́n á fún un lé, tó bá ṣeé ṣe wọ́n á fún un mọ́tò. Ètò nìyẹn. Nígbà tí mo kéré, bàbá mi máa ń sọ kíní kan, tá a bá jọ ń lọ wọn, tá a bá kọjá bí tán sí shop, tán sí church, bàbá mi á ní àwọn ti sí ṣọ́ọ̀bù síbí. Èmi á ní ṣọ́ọ̀bù bó ṣọ́ọ̀ṣì ni àwọn ìgbẹ́nu tiẹ̀ sọ̀rọ̀ kí ni wọ́n mọ̀. Ìjọ kan mo wá bí wọ́n pé ẹ̀ẹ́dẹ̀ máa pé ṣọ́ọ̀bù, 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 ṣọ́ọ̀ṣì.
Chọ́ọ̀chì ni.
Wọ́n ní, ẹ kò yé wọ ni, wọ́n ń ṣòwò ni wọ́n ń gbowó oṣù. Ta ló ń fún ṣé Jésù tó kò lè yé wọ tó bá yá.
Ìwọ sájà gbàgbé ẹ̀, já gbàgbé ẹ̀. So ìmọ̀ràn tẹ̀ ń fáwọn tí kò bá tí ì hàn.
Tó ní pé Kí a máa ṣe nǹkan tó máa máa fún wa lówó, tàbí ní jẹjẹkújẹ, tàbí ní mùmúkùmù, tàbí ní lò òde àìtọ́, tàbí ní lọ location tí wọ́n padà fi rubbish wa lọ́jọ́ ọ̀la.
Lójú ọ̀nà.
So ìyẹn ni advice tí mo ní. Àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn náà, tó bá ti mọ̀ ìpèsè ìwú ẹ̀, make sure pé o níṣẹ́ ọwọ́ tó máa fi gbáǹdì tọ́lọ̀ máa fi dé.
Orí iṣẹ́ náà lẹ́ tó padà sí.
Bẹ́ẹ̀ ni, ìdí ni pé ká má tanra wa, gbogbo èèyàn kọ́ ló máa di star.
Kódà kí star gan máa jábọ́ látọ̀run kó máa dà sí ìrìn.
Ẹlòmíà á wọlé ńgbà tọ̀dọ̀ ẹ̀ bá máa jábọ́ ńgbà tí a kọ́ mọ́. Téèyàn bá dẹ̀ di star, kò lè lówó ní iṣẹ́ yìí.
Star la fi ń lówó.
Star la fi ń rówó, torí orúkọ tó bẹ́ẹ̀ san fún ẹ kò ń ṣe wọ́n like ẹ náà.
Wọn like ẹ.
Wọ́n like ẹ, wọ́n fẹ́ fi ẹ tajà ní torúkọ ẹ, ojú ẹ ò bá ti wá tajà, who the hell are you? So torí náà ni pé téèyàn bá ti wá nígbàgbọ́ pé iṣẹ́ ìlú fẹ́ ṣe, tètè wá nǹkan míì tó máa máa ṣe, tó máa máa
gbẹlẹ́gbẹ̀ẹ́.
Gbé díẹ̀ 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 díẹ̀, tọ́lọ́n bá fi máa dé, tọ́lọ́n bá dẹ̀ wá kọ̀ tó lòun ò dé lójú ọ̀nà yẹn, á dé lọ́nà bòmíì. Because téèyàn bá ní star, kó gbàgbé owó, ṣùgbọ́n kéèyàn wá tún kọ́ṣẹ́ yẹn dójú àmì fáwọn tó ń bọ̀.
Kan kọ́ṣẹ́ yẹn.
Tó o bá ní star as an actor, o lè ní star as a production manager, o lè ní star as a director of photography tá à ń pè ní DOP.
O lè jẹ́ lighting manager.
O ní O lè jẹ́ lighting, o lè ní so tó àwọn stages yẹn tó o bá ti lè kọ́, tó o mọ̀, Ó ti parí.
Ó parí.
Bàbá wa TK Túndé Kèlání sẹ́rí wọn nu fíìmù rí?
Rárá, iṣẹ́ tí wọ́n tán fi hàn nìyẹn.
Iṣẹ́ wọn yẹn.
Wọ́n dẹ̀ lórúkọ, wọ́n lórúkọ bí oúnjẹ àtà náà.
Bẹ́ẹ̀ ni, kò sí tẹ́ fi mọ̀ wọ́n ju tíátà lọ, bọ̀ sẹ́rí wọn screen rí bọ̀ wọ́n mọ tó fẹ́ ṣe dájú. Bàbá lè fi ọjọ́ 3 ya wọ́n sìn tó bá fẹ́ ya fíìmù wọn, odidi ọjọ́ 3, wọ́n á máa ní kò tí ì fún mi ní tí mo fẹ́, kò tí ì fún mi ní tí mo fẹ́, torí pọ́n mọ̀ dájú compare to ẹni tó kàn dé, tó gbówó dé, tó rò pé wọn kì í kọ́.
Tó kàn ṣe bálabàlà.
Ọ̀, á ṣe Ẹ gbàgbé.
Ìbí kákan sọ̀rọ̀ kárẹ́ rìn ni. Ẹni ṣá wá lé tó ẹ̀yin ẹja máa lọlé.
Tọ́.
Ẹ bá ń dágbére fáwọn èèyàn, àtúkọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ipò tẹ́ ẹ dì mú ní tíátà kó tó tó dìgbà mi ta tó máa pàdé.
Ọ̀dà, wọ́n ní àrí ni àbẹ́rẹ́ àkọ́ni àbẹ́rẹ́. Lẹ́ẹ̀kan sí, Ambassador Basọ̀run Akínpẹ̀lú Tìjàní lórúkọ tèmi, chairman TAMPAN Ajérọ̀mí Ìfẹ́lódùn Local Government, Lagos State, Nigeria.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ bá a dá sétò. Ọlọ́run á máa dá sọ̀rọ̀ tí gbogbo yín náà.
Àmín, àmín.
So àní kò bànújẹ́ lórí ara wa, lórí aya, lórí ọkọ, lórí ọmọ o.
Àmín o, àmín
Gbogbo àdáwọlé wa a máa yọrí sí rere. QH Radio, Accra to the world, kò ní jóná o.
Àmín.
Àní iléeṣẹ́ ìta ní gbàǹjo o.
Àmín.
Ẹ̀ńtọ́ Ọlọ́run á gbé iléeṣẹ́ ìkalẹ̀ fún, Ọlọ́run á jẹ́ kó tún túbọ̀ gbòòrò jù báyìí lọ o.
Àmín.
Ẹ̀yin ẹbí aláyọ̀ QH, kò tí ì pọ̀jù tàbá ní branch lamẹ́ríkà, tà ní ní Canada, grandma lamẹ́ríkà, Grandma ní UK.
Grandma ní UK.
Ẹ bẹ́ẹ̀ bá ṣe lè ṣe tí QH òfin ní jẹ́ Ghana nìkan. Ó dọwọ́ yín, ó dọwọ́ Ọlọ́run. Ọlọ́run á gbà fún yín o.
Àmín, àmín.
Gbogbo ìgbà ní QH ń ròyìn gbogbo ẹ̀yin ẹbí aláyọ̀ yìí.
Ẹbí aláyọ̀ Ah, ẹbí ni wọ́n.
Wọ́n ń ròyìn gbogbo ìgbà. Wọ́n wá Nàìjíríà ní tá a sọ̀rọ̀, wọ́n jẹ́mi náà mo wá síbí bójú orí fóun kọ̀ ni.
Ẹbí
Wọ́n jẹ́ kó àwa mọ̀ ipá wọn lẹ́bí kan.
Ẹbí aláyọ̀ lẹ́bí wa.
Ọlọ́run ní fìbínú ẹ̀ tú wa ká o.
Àmín, àmín.
Ìfẹ́ tó fi kó wa jọ ni a fi máa jẹ́ ká máa bára wa lò.
Àmín.
Àní síra wa gbọ́ o pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣeun.
Ẹ̀yin tẹ́ wà lájò, ẹ̀ ní gbé sájò o, ẹ̀ ní gá sájò o, ẹ̀ ní rá sájò o, ẹ̀ kéré oko wálé.
Àmín. Àmín.
Ẹ ṣé gan o.
Tó ó kọ ilé ẹ̀kúnrẹ́rẹ́ àti kùtẹ́ ẹ̀ dì mọ́, ẹ má gbàgbé ẹ̀.
Lẹ́kùnrẹ́rẹ́, bí ọ̀gá wa Alhaji Quadri Hamzat ṣe sọ, orúkọ tèmi a sì máa jẹ́ Ambassador Dr. Basọ̀run Akínpẹ̀lú Tìjání, Chairman Tampan Ajírọ̀mí Ìfẹ́lódùn Local Government, Lagos State, Nigeria.
ní ìpínlẹ̀ Èkó. Tó ẹ ṣeun bàbá ajẹ́pẹ́ yìí lólùfẹ́ wa, ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.